Ẹ̀yin aráalé, mo ní ìròyìn dáadáa fún yín. Mo ṣẹ̀ṣẹ̀ fi fídíò kan sílẹ̀ ní orí YouTube àti Facebook, TikTok. Nínú fídíò yìí, mo ṣàlàyé ipasẹ̀ tí a lè gbà láti lè máa ṣe forex trading fún àwọn tó jẹ́ pé a ti mọ̀ kankan tí forex trading jẹ́ rárá rárá. Ṣe rí nínú fídíò yìí, mo ṣàlàyé bí a ṣe lè so owó orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ méjì papọ̀ tí a dẹ̀ máa ṣe forex trading. Ìyẹn ni à ń pè ní currency pairing. Báwo ni a ṣe lè so owó orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ papọ̀? Nínú fídíò yìí lẹ ti máa mọ̀ bí a ṣe ń ṣe. Àwa tí a ti bẹ̀rẹ̀, tá a ti ní lọ́kàn tẹ́lẹ̀ pé a fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n a ti mọ̀ bí a ṣe máa bẹ̀rẹ̀, tàbí tí a ti rí ibi tó jẹ́ pé a ti lè bẹ̀rẹ̀ sí ní máa kọ́, oore ọ̀fẹ́ ńlá ní fún wa láti lè máa wo àwọn fídíò yìí bí a ṣe máa filẹ̀ lẹ́sẹẹsẹ. Kíláàsì àkọ́kọ́ ní bẹ́ẹ̀ ni. Ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ tẹ̀lé profile wa, ẹ comment sílẹ̀, ẹ pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọwọ́. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín, Chart Empire Trading Academy wà ní ìlú Ìbàdàn. Ẹ lè pè wá sórí 09060201255. Fún ẹ̀yin tẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, bóyá wà ní òkè òkun, ẹ dẹ̀ fẹ́ tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín, ẹ lè pè wá sórí 09060201255. Kíláàsì wà lórí online fún yín. Online class wa rọrùn láti gbẹ̀kọ́ ṣe yín. Tá bá tó parí class, a tún fún yín ní class tá a record. Ẹ ṣé. Physical class wa náà wà ní ìlú Ìbàdàn. Báyìí, ẹ wo link tí mo fi sábẹ́ fídíò yìí láti lọ wo kíláàsì kìíní bí a ṣe ń sowó orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ méjì papọ̀ tí ó ń jẹ́ forex currency pairs.